Bisimilahi Rahman rahim. Àkọ́kọ́ náà, ẹnìkan nínú comment ẹ̀ ń bí, ó ń béèrè pé, "Can we get recorded video?" Pẹ̀lú ògbó Ọlọ́run, ẹ máa rí fídíò yìí ní page wa ní online. Lágbára Ọlọ́run, ẹ rí everything online. So ẹlẹ́ẹ̀kejì ni pé ká pa ẹran láti fi ṣe sàárà, bóyá kinní kan gbẹ̀jẹ̀. Ẹ jẹ́ ká kọ́ lọ mọ̀ lámọ̀dájú pé nínú ẹ̀sìn wa, àkósàdúrà tó máa ń gba ẹ̀jẹ̀. Fàdúrà kan ń gbẹ̀jẹ̀, kò sí. Akéyàsín wá ń gbẹ̀jẹ̀, kò sí. Aké káfì káfì yẹn ń gbẹ̀jẹ̀, kò sí nǹkan tó jọ. So ká mọ̀ yẹn now. Ṣùgbọ́n ṣéèyàn lè pẹran láti fi ṣe sàárà? Kò sí ní téèyàn lè fi ṣe sàárà. So kò sí nǹkan kan téèyàn lè fi ṣe sàárà, but kì í ṣe pé Quran tá a kà yẹn ló fẹ́ gbẹ̀jẹ̀ rárá. So ní táwa kan máa ní láníyàn tó bá ṣe pé ó wù wá láti pa ẹran, òun ni pé a fẹ́ fi fún aláìní lóúnjẹ, a fẹ́ ṣe ìtààmùlì miskin, gẹ́gẹ́ bí ntọ́ba àlekí ọlá sọ fún wa ní Alukur'an nígbà tó ń sọ̀rọ̀ àwọn tí wọ́n máa wà nù ná àtàwọn tó máa wà nù àlùjánnà. Gbàtà àwọn tó wà nínú àwọn tó wà nù ná, àwọn tó wà nù àlùjánnà, tó máa bi àwọn tó wà nù ná léèrè pé, "Ma salakakum fi sakor? Kí ni tó gbé ẹ̀yin dénú náà tẹ́ ẹ wà yìí?" Lára èsì tí wọ́n máa fún wọn tó jẹ́ káwọn wọ náà ni pé, "Walam nakun nut'imul miskin." Wọ́n á sọ pé àwọn kì í fún aláìní lóúnjẹ. So ẹni tí kì í fáláìní lóúnjẹ, ó wà nù tó lè ṣe sábà bí iná ẹ̀ nígbà tó bá ní. So téèyàn bá wò pé òun fẹ́ fáláìní lóúnjẹ, tó wá pẹran, tó sí oúnjẹ, tó fún àwọn èèyàn, sàárà náà ló ń ṣe. Ṣùgbọ́n kì í ṣe pé Kùránì tó ka yẹn o, nǹkan kan yẹn o ló sọ wípé o gbọ́dọ̀ pẹran àbóhun ló fẹ́ gbẹ̀jẹ̀. Ìwọ ló fẹ́ bọ́ aláìní kó lè jẹ́ sàárà kọ́lọ́n fi gba àdúrà ẹ̀. Kò sì sí ní tá a lè fi ṣe sàárà. Ní téèyàn bá ní tó bá ti fún ẹni tí ò ní, sàárà náà ló ṣe. Ò bá fúnyàn lówó, ò bá raṣọ fún yàn, ò bá kọ́lé fún yàn, ò bá fúnyàn nílé ẹ̀ tó wà níbì kan pé kó máa gbé, ò bá nílé ẹ̀ yìí kan fi ṣe lé kéwú kan máa ṣe, ò bá fúnyàn láṣọ, ní tó bá ti ní tó jẹ́ wọ́ ló ní, ó dẹ̀ rẹ́ nìkan tí ò ní, ó wá fún, sàárà náà ló ṣe. So kọ́ balẹ̀ kí ọlá kó má ṣàì àgbà fún wa. Now, àkọ́kọ́, Islam ò fẹ́ ká so nǹkan kan mọ́ irun wa. Now, a gbọ́dọ̀ mọ̀ yẹn, gbọ́ àwọn attachment tá a máa ń fi sí irun, ẹ̀sìn wa kọ́. So gbogbo ohun tó bá fi jẹ́ pé ó máa jẹ́ kí irun yẹn gùn ju length tó wà lọ, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fóbìnrin. Ṣe wá ràwọ̀ ọkùnrin, gbogbo àwọn àṣà ọ̀rẹ́ ìpópọ̀ ń lo òyìnbó lọ́dọ̀ yín bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe dreadlock, ẹlòmíà á máa dirun, á máa ṣe oríṣiríṣi, á wá lóun rí àwọn ẹ̀rí kan tóun fi ń justify ìṣesí yẹn. Àwọn ẹ̀rí tá à ń mú wá yẹn, á kàn ń justify nǹkan tí ò wà justifiable ni. So ká gẹrun wa gẹ́gẹ́ bí ọkùnrin ló tọ́jú lẹ̀rí ẹ̀ lálàáfíà. Gbogbo àwọn ọ̀dà ẹ̀rí tá a fẹ́ máa mú wá, a kàn fẹ́ máa lọ nǹkan lọ́rùn ni, ká fẹ́ máa deduce pé okay, a lè deduce this from this, but eléyìí tó clear òun ni pé ọkùnrin gẹrun, obìnrin lè dirun kó dẹ̀ má fi attachment sí. Irú orúkọ tó bá wù ká pè, àbá pè ní dreadlock, àbá pè ní kinní kan, ṣóṣà ti l'attachment inú náà, Ọlọ́run ò fẹ́. Ṣé kò l'attachment inú, ó lálàáfíà. So kọ́lọ́n kó má ṣe àdúró tiwa. Ẹni tí ò lówó lọ́wọ́ tó fẹ́ fẹ́ yàwó, ẹ̀sìn wa ní kó má fẹ́. Ẹni tí ò ní owó lọ́wọ́ tó fẹ́ fẹ́ ìyàwó, ẹ̀sìn wa sọ pé kó má tí ì fẹ́ yàwó. So ànábì sọ yí pé, "Man istata'a minkumul ba'ata falyatazawwaj." Ìwọ tó o bá ti ní ìkápá tó o lè fi tọ́jú obìnrin ni kó o fẹ́ yàwó. Tó o bá tí ì ní ìkápá tó o fẹ́ fi fẹ́ obìnrin, ànábì Muhammad sallam ti recommend ààwẹ̀ fún ẹ. Tá a bá ti gba Ramadan tán, tún gba situ Shawwal, tún gba àwọn nǹkan míì. Wàá máa gbàwẹ̀ Monday, Thursday, wàá máa gba àwẹ̀ 13, 14, 15, àwọn àyàmùlẹ̀ bíi, wàá máa gba àwọn àwẹ̀ wọn yẹn. Ìtànà bí recommend fún ọ nìyẹn. Wàá máa fa àwẹ̀ yẹn bẹ́ẹ̀ lọ́hùn. Àwẹ̀ yẹn ò dẹ̀ tún jẹ́ kí sexual urge yẹn kó pọ̀ púpọ̀ tí wàá fi lè máa wá ọ̀nà àbáyọ sí in tó fẹ́ máa fi tọ́jú ìyàwó ẹ̀. But kí ni tó yẹ kó o ní kó tó yẹ kó o fẹ́? Kì í ṣe pé nǹkan rẹpẹtẹ náà. Tó bá ti lè bọ́ rẹ, tó dẹ̀ lè bọ́ yàn kan, is okay. Bẹ́tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ láyé ìsìn, a fẹ́ set up ilé, a fẹ́ ra mọ́tò, a fẹ́ ṣe oríṣiríṣi nǹkan. Àwọn tí ò jẹ́ afẹ́yàwó ni àwọn ìyẹn kọ́ ni ò ní jẹ́ afẹ́yàwó. Tó bá ti mú ẹ tó lè dára ẹ bọ́, tó dẹ̀ lè bọ́ yàn kan, èyí tó kù ni pé kó o fẹ́yàwó, kẹ́ ẹ jọ máa manage ara yín, kẹ́ ẹ dẹ̀ máa bẹ lọ́hùn, kẹ́ ẹ má bàa ṣe tí ò tọ́, kẹ́ ẹ má bàa kó sínú haram. Kì í ṣe pé ó dìgbà tẹ́ bá ní owó rẹpẹtẹ kẹ́ ẹ tó fẹ́yàwó. Ẹni tí ó fẹ́ pa súná Fún ẹni tó ti kú, ẹni tó ti kú, àwa ní láti pa súná fún mọ́. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ lámọ̀dájú pé ká pa súná ọmọ, òbí ọmọ ló ṣọ̀ràn yàn fún. Òbí ọmọ tó bímọ, ojúṣe tiẹ̀ ni kó pa súná lórí ọmọ ẹ̀. Tí òbí yẹn ò bá ti pa, kò ń ṣọ̀ràn yàn lórí ọmọ yẹn kó pa súná ara ẹ̀. Tó bá ṣe fàbíyà wà ní ìmọ̀, ṣùgbọ́n kì í ṣọ̀ràn yàn lórí ẹ̀, òbí ẹ̀ ló ṣọ̀ràn yàn lórí. Wọn wá pa fóun nítorí págbára ò sí fòbí yẹn lásìkò tí wọ́n bí, kò ní kóun má pa fọ́mọ tiẹ̀ nígbà tóun bá ń bímọ, pàtàgbára ètò yìí ó bá wà fún. Ọba àlekọlá kó má ṣàì ṣe dáadáa fún wa. Now, ẹni bá ti hu ewu, kò dáa kó tint ewu yẹn sí black, kó wá kùn ní black, rárá, kò dáa. So èyí tó dáa jù ni pé tó bá tiẹ̀ fẹ́ kùn, kó tint ẹ̀ sí colour ewu orí ẹ̀ yẹn, àbí bí any other colour, bóyá bí gold or there about, ṣùgbọ́n kó wá lóun kùn sí black, kò dáa. So Ọlọ́run kó má ṣe fún alágbèé rọ. Now, àdúrà tá a ti ń ṣe tipẹ́ àtàdúrà tí wọ́n ṣẹ̀ fún wa, ẹ kọ́kọ́ gbọ́ kínní kan yé náà kí n tó lọ síbi àdúrà tá a ti ń ṣe tipẹ́ àbí tí wọ́n tẹ̀tẹ̀ fún wa. Ẹni tá a gbọ́dọ̀ gbọ́yé dáadáa òun ni wípé ṣe rí gbogbo àwọn online prayer warriors tó wà wọ̀nyẹn, ká wà very careful pẹ̀lú wọn. Àwọn àfáà kan online làwọn jókòó sí tí wọ́n ń ṣàdúrà, kò sí tá a bá ti ṣe, ó gbọ́dọ̀ gbà ní, ó gbọ́dọ̀ ṣe kinní kan ní, ó gbọ́dọ̀ rí n tó ń fẹ́ ní nǹkan kan ní. Ká wà very careful pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn scammers ni wọ́n, jìbìtì ni wọ́n ń lù online. So ìyẹn ò sí nínú iṣẹ́ aláàfáà. Káàfáà jókòó sí online kó wá lóhùn sọ̀rọ̀ òun di prayer warrior, ẹ̀ wá ń ṣàdúrà fún yẹn, ń ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi. A gbọ́dọ̀ wà very careful pẹ̀lú majority of them. So ó ṣeé ṣe kárí kan nu àbí méjì ó tó lódodo, wallahu alam, ṣùgbọ́n majority of them scammers ni wọ́n. So wọ́n sọ̀rọ̀ ajé wá online ni. So táwọn bá ní àdúrà tó ń gbà tó ń jẹ́ gan lọ́wọ́, inú yàrá wọn ló yẹ kán jókòó sí kán máa ṣe náà. Kí ni táwọn náà dẹ̀ fẹ́ jẹ́ wá bá wọn bẹ́ẹ̀? Kí ni wọ́n kiri wá online fún? Content creators ni wọ́n. Àwọn kan create content wọn through àdúrà ṣíṣe, nítorí pé wọ́n mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà lóyìnbó òyìnbó, kọ́lọ̀ ń jẹ́ ẹgbọ́n ni. Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni tó gọ̀, torí pé wọ́n rí pé ẹ̀dùn tú jẹ. Ọlọ́run kó má ṣàì dúró tì wá. Now, ẹ̀yìn n tó wá tó pàtàkì tí mo fẹ́ kẹ́ ẹ dìmú ni pé àdúrà tá à ń ṣe, bóyá ẹ ti ń ṣe tipẹ́ ni o, abẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe, n tó wà nú àdúrà gangan ni pé ká tẹ̀ ń pẹlẹ má dúà ṣíṣe. Very very important. A gbọ́dọ̀ fàdúrà lẹ̀ lásìkò kan láì ṣe. Títẹ̀ ń pẹlẹ má dúà ṣíṣe yẹn, níjọ́ tá a bá bùkátà sọlọ́run, Ọlọ́run máa ṣe tiwa náà. Ṣùgbọ́n tá a bá jẹ́ni tó kọ̀lẹ́ níbi àdúrà ṣíṣe, nígbà tá a bá bùkátà sọlọ́run, bọ́lọ́run ò ṣe dá fírí ọ̀nà Ọlọ́run, Ọlọ́run lè má dáwọ́ náà lóhùn, torí pé ó túmọ̀ sí pé òkè ń ṣe kọ́sítọ́mà Ọlọ́run, Ọlọ́run ò mọ̀ ẹ́ dáadáa tẹ́lẹ̀. So ọba àlekọ́lá kó má ṣàfihàn alágbọ̀yé ọ̀rọ̀ náà. Wallahu ta'ala a'lam. Mo kí gbogbo wa. Ọlọ́run kó má ṣe ìgbà ń tà ń ṣe ní ìjọsìn fún wa. Wala la ilaha illallah. Ọkùnrin àti obìnrin nínú mọ́ṣáláṣí, kò léèwọ̀ kí obìnrin wá nínú mosque, èèwọ̀ kankan ò sí ń bẹ̀ rárá. Ntọ́lọ́run ntànàbí sọ fún wa ni pé la tamna'u ima Allahi masajidallah. Àwọn ọmọbìnrin wa tí wọ́n bá láwọn fẹ́ wá mọ́ṣáláṣí, a gbọ́dọ̀ kọ̀ fún wọn láti wá. Dóò n tó dáa jù ni pé kóbìnrin ṣe ìbáàdà nínú ilé ọkọ ẹ̀ ló dáa jù, ṣùgbọ́n tóbìnrin yẹn bá sọ pé òun fẹ́ wá mọ́ṣáláṣí, a gbọ́dọ̀ kọ̀ fún láti wá. Now, à ń lọ àsàlátù, àbá ń lọ halkọ, àbá ń lọ ibìkan káàkiri, ibi tá a lọ kọ́ ló pàtàkì bí ìṣe tí wọ́n ń ṣe ń bẹ̀. Tó bá ti ṣe pé n tó tọ́ tó yẹ ni wọ́n ń ṣe níbi tá à ń lọ, no problem, a lè máa lọ. Adébẹ̀ wọn kọ́ wa lẹ́kọ̀ọ́, à ń débẹ̀, à ń ṣàdúrà, kò láburú kankan nú. Ọba àlekọ́ ọlápọ̀nṣẹ́ dúró tì wá, kó sì gbà ní ìjọsìn fún wa. Ṣẹ́rí gbogbo àwọn online businesses tí wọ́n máa ń ṣe, a gbọ́dọ̀ wà very very careful. À ń ra bitcoin ni, à ń ṣe nǹkan kan ni, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ká wà very careful pẹ̀lú ẹ̀, ká wádìí ẹ̀ dáadáa, kó tiẹ̀ má kọ́kọ́ jẹ́ pé ìtàn kan fẹ́ fi lù wá jìbìtì náà, gẹ́gẹ́ bí irú àwọn CBEX nǹkan kan tí kálukú ń ṣe káàkiri. So torí pé Islam ò fẹ́ ká kó owó wa síbi tó ṣe pé à á ṣe owó lófò, ẹ̀sìn wa ò fẹ́ ká ṣe bẹ́ẹ̀. So engaging in online businesses, we must be very very careful láti má jẹ́ kó ṣe pé a fẹ́ ṣe resources wa lófò, alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kó má ṣe pé àwọn businesses yẹn náà ó involve haram, bóyá interest wà lórí ẹ̀. Islam ò dẹ̀ fẹ́ ká máa jẹ rìbá, kò fẹ́ ká gba rìbá, kò dẹ̀ fẹ́ ká involve nínú anything tó bá jẹ́ rìbá. Owó lọ́ba àlekè ọlá fẹ́ ká ṣe, ká invest owó wa, ká mọ̀rú business tí wọ́n ń fowó yẹn ṣe, Ká dẹ̀ jẹ èrè tó jẹ́ tiwa lórí ẹ̀. Eléyìí tí Islam fẹ́ nìyẹn. Gbogbo ibi tó o kówó ẹ̀ sí, tó o mọ̀ bóyá haram ni wọ́n ń fowó yẹn invest lé lórí, tọkàn ẹ̀ dẹ̀ balẹ̀ pé òun jèrè lórí ẹ̀, kó má yẹ pé o ò fẹ́ kí wọ́n mutí, but owó ò mutí, ṣùgbọ́n orí ọtí ni wọ́n invest dúkìá tiẹ̀ lé lórí. O ò fẹ́ kí wọ́n máa ṣe àwọn ìwà àbàjẹ́ tí ò da, ṣùgbọ́n owó tiẹ̀ òun ni wọ́n fi ń ṣèwà àbàjẹ́, wọ́n wá ń send èrè sí ẹ nígbà tó ṣe pé wọ́n náà ò ń spread ìwà àbàjẹ́ nìyẹn. Business tó bá fẹ́ ṣe, Islam fẹ́ ká mọ̀rú business yẹn, kó o dẹ̀ rí i pé business yẹn ló ń ṣe, kó o jèrè ẹ, kó o kó owó ẹ, kó o ná tí ò dẹ̀ involve interest. Gbogbo tí ò bá ti clear sí wa, ká fi ilẹ̀. Da' ma yaribuk ila ma la yaribuk. Ànábì sọ fún wa pé gbogbo tí ò bá ti hàn sí wa, tí ò yé wa dáadáa, ká fi ilẹ̀, ká lọ síbi eléyìí tí ó hàn sí wa. Kọ́lọ́ má ṣe fún alágbọ̀yé ọ̀rọ̀. Zakat, nǹkan ńlá ní ìbéèrè tẹ́ ìbéèrè ó di lecture tí ó lè gbàyàn bí ìjọ tó pọ̀ ní láti yanjú ọ̀rọ̀ zaka, but níwọ̀nba tí mo rò pé ẹni yẹn ń béèrè òun ni pé àwọn wo ni ó yẹ kán jẹ́ primary beneficiary zakat? Ọlọ́run balẹ̀kẹ́ láti ṣàlàyé yẹn fún wa nínú Alukur'an, ní Quran sura 9, Suratu Tauba, aya 36. Ọlọ́run balẹ̀kẹ́ lá sọ wípé innama sadaqat lil fuqara wal masakin wal amilina alayha wal mu'allafati qulubuhum wa fi riqab wa fi sabilillah. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tọ́ba àlékè ọlá sọ fún wa yẹn, àwọn ni beneficiary zakat, àwọn la máa fún, a gbọ́dọ̀ fẹ́ lòmíì lẹ́yìn wọn. Tó bá ṣe wípé a fẹ́ ṣe sàárà, anybody la lè fún sàárà, ṣùgbọ́n tó bá jẹ́ zakat, eight category of people ni lọ́ba àlékè ọlá ló mention fún wa nínú Alukur'an. Àwọn tá a sì gbọ́dọ̀ fún náà nìyẹn. Innama sadaqat lil fuqara, àá fún àwọn tí wọ́n jẹ́ àwọn aláìní, wal masakin, àtàwọn tí wọ́n ń tọrọ, àwọn tí wọ́n ń tọrọ káàkiri. Àwọn alákọ̀ọ́kọ́ yẹn ni àwọn tí wọ́n ń suffer from abject poverty. Ẹlẹ́ẹ̀kejì ni àwọn masakin, àwọn beggars, àwọn tí wọ́n ń tọrọ káàkiri. Wal amilina alayha, àtàwọn zakat administrators fúnra wọn, àwọn tí wọ́n wà ní ipò pé wọ́n ń gba zaka, tí wọ́n ń bá wa pín zaka, àwọn tí wọ́n jókòó sí ọ́fíìsì yẹn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, inú owó zaka yẹn náà àwọn náà ní ń bẹ̀, a lè máa fi san owó ọ̀yà wọn gẹ́gẹ́ bí owó iṣẹ́ wọn tí wọ́n ń ṣe. Wal mu'allafati qulubuhum, àtàwọn tí wọn kì í ṣe Muslim ṣùgbọ́n tí ẹ̀mí wọn fàṣẹ́sìn wa. Non-Muslim ni wọ́n. Ibi tí non-Muslim ti lè gba zaka nìyẹn. Wọn kì í ṣe mùsùlùmí ṣùgbọ́n ẹ̀mí wọn fàṣẹ́sìn wa, wọn ò ní wá lára, wọn ò kó aburú bá wa, so wọ́n dẹ̀ bùkátà sí ìrànlọ́wọ́, a lè fún wọn nínú owó zaka. By so doing, Ọlọ́run lè ní kán wà more encouraged láti accept Islam gan pàápàá. So lẹ́yìn yẹn, walgarimin, àwọn tí wọ́n jẹ gbèsè genuinely, kì í ṣe pé ẹni tó lọ gba owó cooperative kan níbi owó eléle o tó wá jẹ gbèsè, ìyẹn kọ́ o. Ọ̀nà tóun bá jẹ gbèsè, ọ̀ràn haram ni. Ẹni tó jẹ gbèsè genuinely, bóyá ẹni tó ń settle dispute láàrin àwọn èèyàn méjì, ẹ pé ẹ jẹra yín lówó, ẹ má torí ẹ para yín, èèlò gan ló jẹ à 200,000 ló fẹ́ fún mi, tí n bá gbà máa pa ni. Ó dáa, má wulẹ̀ pa, ẹ má para yín, tó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀, wàá gbà lọ́wọ́ mi, máa fún ẹ. Bóyá ó ní ìgbẹ́kẹ̀lé kan lọ́sẹ̀ tó ń bọ̀ yẹn tó fẹ́ fi fún ẹni yẹn lówó yẹn, unfortunately, so wọ́n já ń tàn mọ́, kò rówó yẹn. Nígbà tí ò rí kíní ẹ̀ wá di gbèsè sóhun lọ́rùn. Irú èèyàn yẹn jẹ gbèsè láti fi ṣe àtúnṣe ni. A lè múnú owó zaka láti fi ran ẹnìyẹn lọ́wọ́. Wàfí rìkọ́b, àbí ẹni tí ó wà nínú ìgbèkùn kan, ó wà nínú ìgbèkùn, ká wá fi tú u lẹ̀. For instance, èèyàn kan ó wọ́n kò mọ ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ó ṣáà ọ̀rọ̀ ẹ̀wọ̀n tí wọ́n wá ń wá mọ́yẹ fẹ́ bail àbí kán bá san owó yẹn tí wọ́n á fi tú u lẹ̀ níbi tí ó há mọ́, ká ran ènìyàn lọ́wọ́ láti kúrò nínú àhámọ́. Nínú nǹkan tá a lè fi owó zaka ṣe nìyẹn. Mo ti kó mẹ́wàá lùmọ́ àlọ́ bá tó kùlú bí wà fi rìkọ́ọ̀bù wà fi sabilillah. So lẹ́yìn náà, àwọn tí wọ́n wà lójú ọ̀nà Ọlọ́run, àwọn tó ń jagun ẹ̀sìn àbí wọ́n ń ṣe nǹkan kan tó jẹ́ tọlọ́run, ká wá fi owó yẹn ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀. So àwọn ibi tá a lè náwó zaka sí nìyẹn, kójú category mẹ́jọ yẹn lọ. Lẹ́yìn yẹn, a gbọ́dọ̀ náwó zaka síbòmíì. A lè náwó síbòmíì tó jẹ́ sàárà láti fi ṣe dáadáa, ṣùgbọ́n zaka ẹ̀sìn ni, ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń yọ. Ibi tá a dẹ̀ gbọ́dọ̀ ṣe sí nìyẹn. A rí ní Suratu Tauba, àbí Quran chapter 9 aya ṣé 60 kọ́ ni? Aya 60, Quran 9 aya 60, ibẹ̀ láti máa rí Suratu Tauba aya 60, ibẹ̀ ló wà. So káwa náà tún lọ wo aya yẹn ká lè confirm àwọn nǹkan yẹn, ká dẹ̀ lè mọ àwọn category mẹ́jẹ̀ẹ̀jọ. Lẹ́yìn náà, ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń yọ zaka. Now, Gbogbo nǹkan tá a fẹ́ yọ sàká lé lórí yẹn dẹ̀ ní ó ti gbọ́dọ̀ yípo ọdún, àfi tó bá ṣe yí pé nǹkan ọ̀gbìn ló kù. Nǹkan ọ̀gbìn ẹ, Ọlọ́run ní wà á tún àkọ̀wé ọmọ àsọ́dì yìí, ìjọ tẹ́ ẹ bá ń harvest nǹkan ọ̀gbìn náà lẹ máa yọ zàká ẹ̀. Kò bá má pọ̀dún, kò bá àdẹ̀jú ọdún lọ. So lẹ́yìn nǹkan ọ̀gbìn, gbogbo àwọn nǹkan tó kù, àwọn businesses tá à ń ṣe ní o tá a fẹ́ yọ zàká lórí ẹ̀, á ti yípo ọdún. A dẹ̀ gbọ́dọ̀ lọ understand the minimum amount of wealth tá a lè ní, minimum amount of wealth on which zakat is payable, èyí tá à ń pè ní nisab. A gbọ́dọ̀ lọ understand yẹn dáadáa on each of àwọn properties tá a bá ní àbí àwọn wealth tá a bá ní, ká mọ̀ wọ́n, ká mọ̀ bá a ṣe máa determine ẹ̀ pé nǹkan báyìí, nítorí pé wọ́n pọ̀, mí lè máa ṣàlàyé ẹ̀. Ti gold wà, ti silver wà, so ó máa take wa ní a lot of time láti ṣe. So àwa tá a bá ní àwọn ornament wọ̀nyẹn, oní gold ni, oní silver ni, oní business tó ń ṣe ni, so o gbọ́dọ̀ lọ mọ bó o ṣe máa determine the minimum amount of wealth on which zakat is payable. Tó bá ti wá mọ̀, 2.5% of that amount òun ló máa yọ as zakat. So àwọn tó dẹ̀ máa fún nìyẹn. Táwọn category yẹn bá wà níbi tó wà, fún wọn bẹ̀. Tí ò bá síbi tó wà, wá àwọn àáfàá tí wọ́n jó lódodo láwọn nílùú tó mọ̀ pé àwọn ẹnìyẹn wà, kó o fi ránṣẹ́ sí wọn. So wọ́n á bẹ́ẹ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run kó má ṣe àdúró tì wá. So lẹ́yìn náà, ká sọ pé à ń ka kúlẹ̀ aláwọ̀ fún òkú ṣe rí. So à ń ka kúlẹ̀ aláwọ̀ fún òkú àbí ká ka Quran fún kó lè má jẹ́ kúlẹ̀ aláwọ̀ gan, a ka Yàsín, à ń ka odidi alukurani àbá nǹkan kankan. Ẹni tó jòdòdó tó wà ń bẹ̀ ni pé kò sí ẹnì kankan tó lè rí ẹ̀rí kankan mú wá ní anywhere pánàbí máa ń ṣe bẹ́ẹ̀. Kò sí pé òkú kan kú o, àwọn aka kúlẹ̀ aláwọ̀ fún, aka iná sáré náà fún, aka àtùkùrìsì fún, aka Yàsín fún, a ṣe nǹkan kan, kò sí. Kódà ẹ̀rí tí Yàsín tí wọ́n máa ń mú wá pé wọ́n sọ pé káka Yàsín fókù wa, rárá. Stage tán ti ní káka Yàsín òun nígbà tó kú bá ń pọ̀ ká kú lọ́wọ́, kì í ṣe ìgbà tó ti kú, ìgbà tó bá ń pọ̀ ká kú lọ́wọ́. So Ànábì recommend suratu Yàsín fún wa pé ká máa kà lọ́dọ̀ ẹ̀ kí ẹ̀mí yẹn lè jáde lára ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn, kì í ṣe pé lẹ́yìn tó ti kú. So a gbọ́dọ̀ dìyẹn dáadáa. Now the question now is, ṣá a lè ká àbá a lè ká? Opinion méjì ló wà lórí ẹ̀. Àwọn àfáà kan sọ pé a lè ká nítorí pé àrà Ànábì kó máa ka Kùránì fókù. Àwọn kan sọ pé a lè ká, pé tá a bá kà á yín tá à ń bẹ lọ́hùn ni wípé gbogbo ládá tí àwa fẹ́ gbà ń bẹ̀, àwa tá a ka Kùránì la ní ládá, ṣùgbọ́n ládá táwa fẹ́ gbà yẹn, a fẹ́ kọ́lọ̀ ń fún wa, òkú yẹn ni kọ́lọ̀ ń bá wa fún. So ìtọ́lọ̀ ń fẹ́ fún àwa yẹn nítorí pa nífẹ̀ẹ́ tó jẹ́ ni wa, a fi ṣe sàárà fún. So opinion méjèèjì tó wà lórí ẹ̀ nìyẹn. So èyí tọ́lọ̀ ń bá wa ní kí kálukú gbọ́yé kó rọ̀ lọ́rùn, òun ni kò ṣe. Kẹ́nìkan má wàá tako ẹnìkan àbí kẹ́nìkan má bẹ́ nìkan jà lórí àgbọ́yé tiẹ̀. So bí àárín ẹ̀ bó ṣe nìyẹn. Ṣùgbọ́n èyí tó ṣe jù òun ni pé ààrẹ rí kankan tó sọ bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ àwọn èèyàn gbà pé àwọn làwọn ní láàdá, ṣùgbọ́n láàdá àwọn fi ṣe sàárà fún ẹni àwọn tó ti lọ nítorí ìfẹ́ tí wọ́n ní sí. Now àdúrà wa la wá lè ṣe? Ànábì recommend àdúrà tó pọ̀ fún wa tá a lè ṣe fókù: Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wasi' madkhalahu akrim nuzulahu naqihi mina dhunub, àti bẹ́ẹ̀ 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 lọ láwọn àdúrà tó lálàáfíà tánà mọ́ sàlám tó recommend tá a lè ṣe fún òkú. Àwọn àfáà wà online tí wọ́n máa ń sọ fún yàn, ẹ fi iyọ̀ wẹ̀, ẹ foríṣiríṣi, ẹ mú kinní wá, oríṣiríṣi nǹkan ló wà online. Gbogbo orú àfáà tó bá sọ fún mi pé ẹ lọ gbé yọ̀ kẹ́ ẹ fi wẹ̀, ẹ bọ ni o, ẹ gbọ́dọ̀ fi yọ̀ wẹ̀ o, yẹn ò sínú ẹ̀sìn wa o. So in fact, àwọn medical expert tán wà níbí gan tún jẹ́ kí n mọ̀ pé ó tún dangerous fún health láti máa fi iyọ̀ wẹ̀. So a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹbọ ni. Ìlànà tó ń pè wá sí yẹn, ìlànà ẹbọ ni, kì í ṣe ìlànà ẹ̀sìn. Ni mo fi sọ fún yín pé majority àwọn àfáà àtẹ̀rí tí wọ́n máa ń ṣàdúrà online yẹn, scammers ló pọ̀ nù wọn. So ti yé báyìí nísìnyí, and I'm not sorry to say, there is no apology for anybody lórí ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ wọ́n á rí online, ó yá o, ẹ dìde o, ẹ ṣàdúrà o, ẹ ṣe nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń scam yín ni. And I've said it earlier, ẹ̀yin tí wọ́n ń scam, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó yẹn náà máa ń scam. Tó ráwa tá wà Nàìjíríà sáwà tẹ́bi ń pa lẹ́nìkan tó máa wá scam, ṣe mọ̀ pé ó le? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó, wọ́n ti mọ̀ pé ẹ̀yin máa ń ká owó ní orí igi lu òyìnbó ni, àbí kó ṣe pé tẹ́ bá ti rìn street báyìí lẹ máa ń rí Owó lẹ́yìn ṣe máa ń dùn ún gbá. So ẹ̀yin náà, ẹ má fira yín lẹ̀ mọ́ kí wọ́n gbá yín. Káwọn àáfàá yẹn sọ fún wọn pé kí wọ́n lọ wáṣẹ́ ṣe, kán kúrò ní online, kán má da ayé àwọn èèyàn rú, kán dẹ̀ má ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀yin náà má sì fira yín lẹ̀ fún wọn láti ba ayé yín jẹ́. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now, question to last, òun lọ̀rọ̀ zakatul fitr. Now, ìbéèrè tí wọ́n ń béèrè gangan ni wípé ọmọ tí ó wà ní tí ò sí pẹ̀lú èèyàn tó ń gbé bòmíì àti ìyàwó tí ò sí pẹ̀lú èèyàn tó ń gbé bòmíì, bóyá ẹ̀yin tẹ́ wà ní òyìnbó ń sàwọn family yín wá Nàìjíríà, nǹkan kan, ṣé àwọn ènìyàn náà, ṣé èèyàn máa yọ zakatul fitr lórí wọn? Bẹ́ẹ̀ ni, gbogbo wọn pátá. Kódà ẹni tí yóò gbà àwẹ̀, ẹ yọ zakatul fitr lórí ẹ. Ẹni tí controversy wà lọ́dọ̀ àwọn àfáà lórí pé ṣáà lè yọ àbá lè yọ, òun lọmọ tó wà nú oyún, ọlẹ̀ tó wà nú oyún. Àwọn àfáà kan sọ pé ká yọ torí pa rí ẹ̀rí pé Uthman bin Affan radiyallahu ta'ala anhu, ó máa ń yọ fún oyún inú táwọn ìyàwó ẹ̀ bá lóyún. So àwọn kan sọ pé Usman ló máa ń yọ, kí sànàbì ló máa ń yọ. So meanwhile, a gbọ́dọ̀ sọ́dọ̀ ran yàn fún àwọn èèyàn. So ìyẹn ni a lè sọ pé àṣe. Mo rò pé tí yé nìsín, a lè má yọ fún ọmọ tó wà nú oyún, a dẹ̀ lè yọ tó bá wù wá, ìyẹn wà optional. Ṣùgbọ́n eléyìí tó à ní tí ó yẹ pé kò sọ option fún òun ni pé gbogbo ohun tó bá wà lábẹ́ wa, kódà kó má já wa la bí, ṣùgbọ́n àwa ni guardian, ọ̀dọ̀ wa ló ń gbé, a máa yọ zakatul fitri lórí ẹ̀. Kò bá àjọmọ kíwu wa, kò bá àjọmọ ṣẹ́ wa, kò bá àjọmọ tá a bí tó ṣe pa bẹ́ẹ̀ wa ló wà àtìyàwó wa, a máa yọ zakatul fitri lórí wọn. Àfi inú wọn eléyìí tí agbára bá ti wà fóun náà tó lè yọ, torí pé ìjọsìn ni. Tó gbóhun tó bá dẹ̀ ti jẹ́ ìjọsìn, kéèyàn ṣe fún rẹ̀ ó dájú kí wọ́n ṣe fún èèyàn lọ. So ẹni tó bá ṣe wípé agbára bá wà fún àwọn ọmọ tá a ti bí tóun náà lè yọ fún rẹ̀, no problem, òun lè máa yọ tiẹ̀ fún rẹ̀. Ṣùgbọ́n ẹni tó ṣe pé kò lágbára ẹ̀, tó lè ṣe pé abẹ́ tiwa ló wà, àwa la máa yọ fún un. Now, ìbéèrè míì wá ni pé ṣé ìlú tí à ń gbé yìí, ṣé bẹ́ẹ̀ la ti máa yọ ni àbá yọ níbi táwọn family wa ń gbé? Tó bá ṣe pé ibi tẹ́ ẹ wà yẹn, tẹ́ bá rẹ́ni tí nínú òun tẹ́ ẹ bá rá láì ní láàrin yín tó jẹ́ Muslim, torí pé Muslim la máa ń fún ní zakatul fitri, a kì í fún non-Muslim. So ẹ bá rí Muslim tó jẹ́ aláìní láàrin yín ní Canada ń bẹ̀, ẹ lè fún bẹ̀. Tèmi ò rò pé ẹ̀yin ńlá láìní lọ́dọ̀ yín ń bẹ̀. Sọ̀dọ̀ tí wá ń bí ni aláìní wa wá, aláìní ni gbogbo àwa táwa wà ń bí. So kọ́lọ̀ ń jẹ́ á ní bíi tiyín. So tẹ́ ẹ bá wá nírú àwọn category tí wọ́n já láìní lọ́dọ̀ yín náà, ẹ lè yọ fún wọn kínú tiwọn náà dùn jẹ́ ọdún. Inter purpose tá a fẹ́ kó serve òun ni wípé a fẹ́ kárí ẹnìkan tó jẹ́ mùsùlùmí jẹ́ ọdún tó tún máa máa tọrọ oúnjẹ káàkiri lọ́wọ́ anybody. A fẹ́ kálukú wà nínú ilé ẹ̀ kó ṣọdún. So tẹ bá rírú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ń bẹ̀ tí wọ́n ní débi tí wọ́n á fi máa wá tọrọ oúnjẹ ọdún, ẹ fún wọn Canada. Bẹ́ẹ̀ tí wọ́n ò bá sí, ẹ send ẹ̀ sí ibi táwọn ènìyàn wà. So wọ́n á bá yín ṣe ètò bí zakatul fitri yín bó ṣe máa dọ́dọ̀ àwọn tí ó yẹ kán dé. Purpose míì tó tún ń serve òun ni kó lè jẹ́ tó hùrọ̀ tán lè sọ èm ẹni tó ń gbàwẹ̀ yẹn kó lè bá àrí àfọ̀mọ́ káwẹ̀ mọ́ kanga dọ́dọ̀ Ọlọ́run. So á fọ ẹni tí ó ń gbàwẹ̀ mọ́, á fọ àwẹ̀ mọ́, á dẹ̀ jẹ́ ìjẹ ẹ̀mu fún ẹni tó jẹ́ aláìní. Aqulu qawli hadha wa astaghfirullah li wa lakum.